Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube.
Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, wọ́n ti fohùn lédè wípé lótìtọ́ àti lódodo ni àwọn fi páńpẹ́ òfin làwọn fi mú Portable Ọlálọ́mí wèrè olórin. Kí wàá ní ẹ̀sùn tí Portable ṣe tí iléeṣẹ́ ọlọ́pàá láti ìpínlẹ̀ Kwara, láti ìlú Ìlọrin, tí wọ́n fi lọ́ọ́ mú Portable ní ìpínlẹ̀ Ògùn lábẹ́òkúta? Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fohùn lédè. Kí ni wọ́n sọ? Kí ni wọ́n wí? Kí ni tuntun lórí ọ̀rọ̀ Portable? A mú wá fún yín lórí ètò fún tèní. Bákan náà lórí ètò, lórí ọ̀rọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n dolóògbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyẹn bàbá Dr. Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́ àti ọmọ wọn Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́. Gbogbo àwọn ọ̀rọ̀ àṣírí tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ ń tú tó ń sọ nípa bàbá rẹ̀ tó dolóògbé Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́, òun ló ti di rántó táwọn èèyàn ti ń gbàbẹ ní gbagba ọtí, tó kálukú ti ń fi èrò àti ìwòye tiẹ̀ hàn lórí àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́. Ọ̀rọ̀ yẹn ti wá le débi wípé ẹni tí í ṣe agbẹnusọ tàbí kí n sọ wípé oníròyìn fún olóògbé bàbá Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́, ìyẹn Dàpọ̀ Ògúnwùsì, àwọn náà ti jáde, wọ́n ti ń fún Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ lésì. Ṣùgbọ́n bí àsámọ̀ bí òwe òní bàbá ní oníròyìn Dàpọ̀ Ògúnwùsì ni ló fi ń dá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ lóhùn. Lára ọ̀nà tí Dàpọ̀ Ògúnwùsì tó fi ń dá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ lóhùn lórí àwọn ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ ń sọ nípa bàbá Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́ tó sì bàbá Kẹ́mi gangan, ó ní wípé Dàpọ̀ Ògúnwùsì ó kọ sójú òpó Facebook rẹ̀ wípé a gbọ́dọ̀ dá òkú dá wèrè ọmọ, torí pé tá a bá dá òkú bàbá dá wèrè ọmọ, wèrè ọmọ lè sun òkú bàbá rẹ̀ jẹ. Lára àwọn ọ̀rọ̀ tí Dàpọ̀ Ògúnwùsì yìí ń sọ eléyìí lọ́ọ́ Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ wá fèsì sí tí ó ti wá di rántó ní orí ẹ̀rọ ayélujára. Kí ni èsì tí Kẹ́mi fọ̀? Màá mú wá fún yín tí ẹ gbọ́ lórí ìkànnì yìí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ léyìí tí a mú wá gan.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.
Ẹ káàbọ̀ padà. Kí n tó mú ọ̀rọ̀ Portable wá fún yín, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú fídíò kan wá fún yín tí ó ń ṣe àfihàn díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ ń sọ nípa bàbá tó bí lọ́mọ tí í ṣe olóògbé Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́.
Ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Tá a bá wá gbọ́ tán, ká wá mú ohun tí iléeṣẹ́ ọlọ́pàá, ohun tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Portable. Ẹ jẹ́ á jọ wò ó, ẹ jẹ́ á jọ gbọ́.
Let's talk about my education. There were some significant impacts on my education that had to do with my father. A lot of you said you're a very ungrateful person. Your father sent you to school abroad and you're now saying all this. Others said your father stole money and sent you abroad. Why are you ranting? Well, the fact is that my father did not send me to America. He sent me to the UK. I haven't spoken to my dad since 2021. And before that, 2019, when I left Ibadan, sad and angry. In the 2021 call, my father felt he should give me a call after 2 or 3 years that they hadn't heard from me. When he called me, he asked me where I was. I said, I live in Lagos. I'm working. I'm doing whatever I have to do. At the end of the day, I still maintain my distance from him because he never helped me. He never empowered me. He never got me any of the jobs he promised he would get me. But he was always tapping into my energy. Every time my father succeeds in something, I fail. Whatever it was, it was spiritual. I don't understand. But I know my father's long, long record of using charms. I don't know whether the charms were on his body, in his voice, but after that phone call, everything I wanted to do fell apart. I've told you that in many videos. In this particular phone call, I told him I was on a live Twitter space and that, can I call him back? And he wanted to tell me something quick. And you figure, he said he wasn't feeling well. And I just said, Daddy, I'm on the phone with Nigerians. Why did I put you on the phone and talk about my education? Because we get this question all the time. He said, okay. Dad had no idea how many people were listening to that space, 367,000. You all need to go and listen to it. Could you tell Nigerians who sent me to school in America? This is what my father said. I didn't send you to school in America. You went yourself, and we didn't know you were going to America. When school ended in 1982, you were all told to find universities you want to go to. Your sister Yemi went to University of East Anglia. She applied and she got an admission. Your sister Funke came back to Nigeria. She wanted to go to Ahmadu Bello University in Zaria. And you went to the Philadelphia College of Pharmacy. You took the exams, you passed, and you took us all to America. That's what my dad said. I was the first female in my family to go to America. My cousins had already gone to school, males. My uncle Femi, MIT, Massachusetts Institute of Technology, one of the best schools in the world. Uncle Femi died in 1983 before my dad became governor. I wonder what it could have been today in technology. And then my uncle, Uncle Segun Olunloyo, the one that taught at Unilag, Professor V.O.S. Olunloyo, Vincent Olusegun Sowemimo, who actually mimicked my dad's same initial, Victor Omololu Sowemimo. Uncle Segun Olunloyo, the late Uncle Segun Olunloyo, went to Cornell University in New York. So both my uncles went to Ivy League University. Ivy Leagues are top universities in America. You can Google that, Ivy League. So I was accepted in 14 schools. I was accepted at Harvard Medical School, another top school. I was accepted at Philadelphia College of Pharmacy and Science, North America's oldest pharmacy school. When the Canadians had no school, they came to America for pharmacy school. I was accepted at Michigan State University for biochemistry. I was accepted at University of Southern California in Los Angeles, 14 total, and I narrowed it down to 3. I dropped Harvard Medical School off the list. I decided I didn't want to go to medical school, but I didn't know the real impact of Harvard. I would have gone there just to say I was a Harvard graduate one day. But I really wanted to do pharmacy because I loved pharmacy for the fact that I was bullied a lot as a child. And I always fought a lot. I always got revenge. I always beat people up. And the bullying book, I had an exercise book Just to mark the names of the people that bullied me and when I was going to bully them back. That exercise book is over there in my suitcase. I have shots of it and you will laugh. So they used to send me to UCH Ibadan to go and work with my aunt in the summer, Mrs. Akinyemi, the late Mrs. Akinyemi, director of pharmacy and the owner of Malkin Supermarket Pharmacy. So I would go there and I'll work with my aunts. I'll be the clerk, dispensing drugs, ringing people out, everything at the hospital pharmacy, the first hospital, teaching hospital in Nigeria, UCH. I fell in love with pharmacy, so I chose two schools, narrowed down to the Philadelphia College of Pharmacy and USC, University of Southern California. USC had this great weather. Then I started looking at the weather. Always warm in California. In Philadelphia College of Pharmacy, very cold in the winter, when winter comes. So I learned about the East Coast and the West Coast. Nobody taught me this stuff, and I feel that every one of you can do the same. I simply went to Education USA. I was a student in Oxford, A-levels, HSC that my father sent me to. He said that. He said, "I only sent you for HSC, the A-levels." I would go to the library and research Education USA, all the books there, all the universities. Education at USA is right there in Lagos. And a lot of people don't know. You can go to the U.S. Embassy anytime. Okay, find their hours, look them up. Education USA in Lagos. Okay, Google it. Go to the embassy website in Lagos. It's in ACS, American Citizen Services section, the other side where you get your visas. You go in there one day, sit down with the counselor. It's free. There are no career counselors in Nigeria. When you study education, it's starting to look like an advert now, but when you study Education USA, you can see all the universities in America, every single one, how much they charge, which ones are giving you scholarships, which ones. Nigerians are good. My SATs was perfect, 1600. I'm one out of two Nigerians that have the perfect score. The way they taught us in Nigeria, math, English, the SATs was so easy for me. And TOEFL, Test of English for Foreign Language, I passed that one. I had two perfect scores. That's why all these big universities accepted me, Harvard College of Medicine. At the end of the day, my dream is still to go to Harvard. Even at 61, I want to go to Harvard Law School. I want to be an attorney one day. I still have dreams. I want to represent people. I don't know when or where, but I want to go to Harvard Law School one day. A lot of my dreams were shattered when I came to Nigeria because of my dad and what he portrayed and lied. But at the end of the day, I ended up at the oldest school in America. I looked at so many things about the history of the school being the oldest. The alumni were famous names on our drugs. Roche, the Roche family from France, they had two there. Eli Lilly, the whole Lilly family went to my school, the people that made the diabetic injections and all. The Ingelheim family, if you know the pharmaceutical company Boehringer Ingelheim, you know, I've talked about Roche, right? And then we have the Glaxo family, the American family, the Glaxos, just all these, the German, Ingelheim was German. They all came to America to study pharmacy, just like me. And then I said, "I'm going to this school." I had a challenge in the university in my second year when some chemicals poured on my face. I did that video already. And it was the fault of a professor. School settled out of court. I got a scholarship to go there, and the program was 5 to 6 years in pharmacy. And what hurt me most is what I will tell you in this next video. I graduated in 1988, 89. I was class of 88, but I finished a little bit late because I got pregnant for Babs Ogunade. I'm now 61 almost. Babs gonna be almost 69. The one that impregnated me that never accepted my child. That's a different video. But I raised a baby in pharmacy school. I went to school with my son, my autistic son, who's now 38.
I worked hard and I still graduated first class in pharmacy. The next video will tell you what my dad did that really hurt me in my education.
Díẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, àwọn ọ̀rọ̀ tó ń sọ lẹ́yìn ikú bàbá rẹ̀, ó ní ẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn. Àwọn ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ ń sọ yìí, ó ní ó wá mú kí ẹni tí í ṣe tá a lè pè ní agbẹnusọ oníròyìn fún bàbá tó dolóògbé Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́, torúkọ rẹ̀ ń jẹ́ Dàpọ̀ Ògúnwùsì, ó ní ó wá bẹ̀rẹ̀ sí í fún Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ lésì. Lára èsì tó ń fún Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ ló ti kọ sójú òpó Facebook rẹ̀ tó ní, "Don't leave a mad woman with her father's corpse, ó lè lọ ṣe jẹ́ o." Dàpọ̀ Ògúnwùsì ló sọ yẹn, ìyẹn Dàpọ̀ Ògúnwùsì tí í ṣe oníròyìn bàbá Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́. Ohun tí Dàpọ̀ Ògúnwùsì yẹn kọ, òun wá ní Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ lòun náà wá padà sọ̀rọ̀ lé lórí. Kí wá ní Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ sọ? Ó wá ní, "This is Dàpọ̀ Ògúnwùsì, my father's mail brown envelope journalist who helped destabilize Nigeria via Nigeria Tribune. Dapo Ogunwusi is my late father's spokesperson and former Nigeria Tribune editor. Read his smear campaign against me because of my father explosive revelations about my life." Ó ní, "Don't leave mad woman with her father's corpse, ó lè lọ ṣe jẹ." Gẹ́gẹ́ bí ohun tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ tó padà sọ nípa Dàpọ̀ Ògúnwùsì nìyẹn. Ẹ jẹ́ wá wo ohun tí àwọn èèyàn ń wí, ohun tí àwọn èèyàn ń sọ nípa ohun tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, nípa àwọn àṣírí tó ń tú, àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa bàbá rẹ̀. Mustapha Sodiq Òkè, àwọn ní, "The man said truth. Wèrè tútù ní Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́. If your father never done you anything than give birth to you, he is still deserve regard from you." Gẹ́gẹ́ bí Mustapha Sodiq ṣe sọ nìyẹn. Akachukwu Chinedu, àwọn ní, "This man need to mind his business. He want to be exposed for all he has been doing in his career. People know him o." Godwin Itopa Goldman, àwọn ní, "Dr. Kemi, what are you doing with your father is not fair. Your father remain your father. He deserves some respect from you." Gẹ́gẹ́ bí Godwin Goldman ṣe sọ nìyẹn. Richard Ubaka, àwọn ní, "I think they know you better. Your father and his friends know you. You are a mad person. Reason why this man put it out for people like us who don't know to know you before." Ọláyíwọlá K, àwọn ní, "Your actions toward your father is highly against Islamic teachings. In Islam, your entry into paradise is underneath your parents' foot. You had a good education background which many like me did not have opportunity to have. Credit to your parents. Allah said we owe our parents a lot. If only what we see is that they give birth to us, many were wasted." Gẹ́gẹ́ bí Ọláyíwọlá K bí wọ́n ṣe sọ tiwọn nìyẹn. The Truth Man, àwọn ní, "You can see his mouth like all the brown envelope he has collected. Many has finished the world. Money has finished the world. No one want to say the truth because of personal gains." Gẹ́gẹ́ bí The Truth Man ṣe sọ tiwọn nìyẹn. Rashida Owónikókó, àwọn ní, To even rest in peace is by connection. Animasahun Adéyẹmí, Àwọn ní, "With all these happenings, I now have more faith in the word of God who says someone of your wives and children are enemy to you. We used to read in the scripture what Prophet Noah sons did to him. Did to the father and other similar narrations. For those who don't believe in the scripture, here is a true life revelation to affirm God's word of the past. It is not our doings, but a lesson to learn and uphold the word of God." Gẹ́gẹ́ bí Animasahun Adéyẹmí bí wọ́n ṣe sọ tiwọn nìyẹn. Ibrahim Aliu àwọn ní, "If you want to know the truth, you should listen to both sides of the story. It is never a one-sided story." Ẹnìyẹn rí sọ. Nurudeen Ogunṣọlá àwọn ní, "Ogunwusi, this issue is none of your business. Better mind your business." Lula Ahmad àwọn ní, "Whenever I come across your post, I remain speechless." Ifeanyi Chukwu Favour àwọn ní, "Dr. Kemi, though your father might have made a mistake, but at least he is no more. You need to try and cover his shame. When Noah got drunk, you know what happened." Oríṣiríṣi àwọn èèyàn òun náà ni wọ́n ń fi ọ̀rọ̀ àti ìwòye tí wọ́n hàn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú eléyìí náà wá fún yín. Elias Adagunduro àwọn ní, "I recall during President Tinubu 73rd birthday on 29th of March 2025, you believe what your father told you about his age. You criticized all credible news platforms that reported he was celebrating 73. You said his political mentor, who was your father, said he is 83 and not 73, that his first daughter Folasade Ojo is over 60, almost your age. How come the same father you believe before making this disparaging remark about the president is the same you are calling out after his demise? I feel you are only playing to the gallery with a sensitive case of the death of your great dad. With all you have been sparing you, he was the first rector of Ibadan Polytechnic. He was also the first rector of the Kwara State Polytechnic. He was a former governor of Oyo State. With all his antecedents, to believe a character of your late dad did all you said he did is unbelievable. What makes it more worrisome is your grandstanding after his demise. What do you want to achieve for soiling the hard-earned reputation of your dad after his death?" Gẹ́gẹ́ bí Adágúndúró bí wọ́n ti sọ tiwọn nìyẹn. Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ tó ń sọ nípa bàbá tó bí lẹ́yìn ikú bàbá tó bí. Ṣùgbọ́n Yorùbá ní ilẹ̀ tí ò bá tójú ẹni ṣú, òkun rẹ̀ ṣòro rìn. Bẹ́ẹ̀ ni odò tí ò bá sojú ẹni kún, ó ṣòro kán lù. Ó ní ọ̀rọ̀ tó wà láàrin Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ àti bàbá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá mọ ìgbà èwe Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ àti bàbá tó bí, ó ṣòro láti máa dá sí ọ̀rọ̀ yẹn, torí pé Yorùbá ní tó pamọ́ ojú Ọlọ́run tó. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, tá a bá ní ká tọ́ ní ti ọ̀rọ̀ Ọlọ́run, Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ kò nílò láti máa sọ àwọn nǹkan tí ń sọ yẹn mọ́. Ṣùgbọ́n tí èmi ń lérò pé ó lè jẹ́ kí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ máa sọ àwọn nǹkan tí ń sọ yẹn, ó ní kí àwọn kan kí wọ́n máa sọ búburú nípa Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ pé kò bu ọ̀wọ̀ fún bàbá rẹ̀. Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ lè máa dá àwọn tí wọ́n bá ń sọ pé Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ bọ̀wọ̀ fún bàbá rẹ̀ tí í ṣe Victor Ọmọlọ́lá Olúnlọ́yọ̀ọ́, ó lè máa dá wọn lóhùn láti máa tún ara rẹ̀ ṣe. Ṣùgbọ́n tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ bá fẹ́ máa dárò àwọn yẹn lóhùn, ó yẹ kí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ náà máa fi ọgbọ́n ṣe é.
Débi pé kò ní máa dá wọn lóhùn, fún wọn lésì, débi pé yóò máa sọ àwọn aburú, àṣemáṣe, àìdá tí bàbá rẹ̀ ṣe fún un, débi pé yóò wá máa mú un kọlu Ọlọ́run. Nítèmi ní sọ nípa bẹ̀yẹn nìyẹn. Ìyẹn ní ti Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ àti bàbá rẹ̀. Ẹ̀wò rẹ̀, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa o, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa.